Ẹ̀yin náà sì ti ṣe mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn èèyàn mọ̀ wípé Nàìjíríà dáa dáadáa. Ẹ jẹ́ kí n bi yín sà, ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, nínú àwọn fọ́nrán yín lóníranran tí ẹ ti ń ṣe jáde, ó ń ṣàfihàn wípé ẹ̀ ń gbé oríyìn fún ààrẹ Bọ́lá Tinubu dáadáa. Ṣáàrẹ ń ṣe bẹ̀bẹ̀ ni?
Ààrẹ ń try níwọ̀n bá tiẹ̀.
Kí lẹ rí?
Mo ń gbóríyìn fún ibi tó yẹ ká ti gbóríyìn fún wọn, a dẹ̀ ń jẹ́ kí attention wọn, a dẹ̀ ń call attention wọn náà síbi tó yẹ ká call attention wọn sí.
Àwọn nǹkan wo lẹ ti rí tí ààrẹ Bọ́lá Tinubu ṣe tó mórí yín wú? Àwọn bó lẹ ti call attention wọn síbi tó kù díẹ̀ káàtó sí?
Well, èyí àkọ́kọ́, àgbépo wọ Nàìjíríà mọ́ báyìí, Nàìjíríà ló ń gbépo jáde. Láti bí 27 years, epo ìta là ń gbé wọlé. Àwọn epo tí wọ́n ṣe níta náà import. Nísìnyí báyìí, àwa náà ti ní refinery wa méjì tí ń ṣiṣẹ́ pẹ̀lú ti Dangote, àti Dangote tí ń tepo fáwọn ará Saudi Arabia. Àwọn tí Nàìjíríà náà ti ń wá customer káàkiri Europe tí wọ́n máa tepo fún. So pàtí ẹ̀gbẹ́po jáde mọ́, àlàáfíà kan nìyẹn.
Wípé àti ẹ̀gbẹ́ jáde mọ́, àlàáfíà kan ni.
Nítòótọ́ Nígbà tí ẹ̀gbẹ́po wọlé láti ta wọ́n, tó yẹ pé bíba la ti ń refine epo tá à ń lò láti bí 27 years báyìí, epo tá à ń lò, ìta náà ti ń gbé wá. Ṣùgbọ́n lénìí, epo tá à ń lò àti diesel wa àti aviation fuel wa, inú Nàìjíríà láti ń produce wọn báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí kò tiẹ̀ tí ì gbé epo wálẹ̀ o, epo sì wọ́n nínú ìlú tiwa, epo tí wálẹ̀, ṣùgbọ́n pé àti ẹ̀ máa kó dọ́là lọ tá a lọ gbépo wá yẹn, àlàáfíà àkọ́kọ́ ni.
Bí ò tiẹ̀ tí wálẹ̀.
Tígi bá wó lura wọn, tòkè la máa kọ́kọ́ gbé. Wọ́n rí tòkè gbé kúrò. Wọ́n rí gbé kúrò. À dọ́là tá a máa ń ṣẹ́ tó máa lọ fi máa kó gbépo wá lóṣooṣù, lọ́sẹ̀ẹ̀sẹ̀, ara dọ́là náà balẹ̀ báyìí, kò lọ òkè. Wọ́n mọ̀ nítòótọ́, àwọn náà ló gbé lọ òkè, ṣùgbọ́n
Àwọn wo ní gbé lòkè?
Àwọn APC náà ní ìjọba wọn ẹ̀ náà ló gbé lọ òkè, ṣùgbọ́n nǹkan ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àdúpẹ́ pé kò lọ òkè mọ́, ó ti dúró sáàárín kan, ó ń wálẹ̀ díẹ̀díẹ̀ tíntìntín. A dẹ̀ dúpẹ́ pé wọ́n lọ kókó owó, wọn lọ máa gbépo wá láti Malta tó máa máa parọ́ fún wa wípé iye tó gbé wá rèé o, tó á gbé half tank wá, tó á pè ní full tank. Àrí dọ́là wa sójú dọ́là wa bó ṣe ń jáde tó yẹ kí dọ́là gbépo crude oil ṣe ń jáde tó yẹ kí dọ́là máa wọlé wọn ni wọ́n ti fi dọ́là repo tá a fi máa fi sí mọ́tò àti dísù tá a máa fi sí generator. Ọ̀gá wí, ọ̀gá sọ pé ìyẹn ti stop náà.
Ọmọọba Isaac Fayose.
Bẹ́ẹ̀ ni sà.
Nínú àwọn ọ̀rọ̀ yín kan tẹ́ ẹ sọ,
Bẹ́ẹ̀ ni.
ẹ̀ ń ṣàfihàn wípé allocation látìjọba, látọ̀dọ̀ ìjọba àpapọ̀ sí àkàtà àwọn gómìnà kan nílẹ̀ yìí, àwọn gómìnà ìpínlẹ̀ ìpínlẹ̀, wípé ó ń jẹ́ kí wọ́n máa ya bí ọ̀lẹ.
Ó ti sọ wọ́n dọ̀lẹ́.
Kí lẹ rí tí
Ọ̀lẹ awagbádá, ọ̀lẹ tó ń wagbádá ló sọ wọ́n dì. Ìwọ náà, èmi náà, ẹ̀wò tẹ bá bímọ, tẹ bímọ méje, táwọn ọmọ yín ti dàgbà tán, ti tọ́kọ́ ní, tẹ wá mú owó 10 million lóṣooṣù, ẹ wá fi ránṣẹ́ sáwọn ọmọ yẹn.
Ṣé kìí ṣẹ̀tọ́ wọn ni?
Ẹ̀tọ́ wọn kọ́ yẹ kọ́ lè fọpọ́ ọpọlọ wọn ló yẹ kó fi wówó.
Ṣé kìí ṣe ìpínlẹ̀? Ẹ́?
Ìrọ̀ báwo lẹ ṣe máa sọ pé gbogbo nǹkan tó wà lórí abẹ́lẹ̀ wọn, ẹ jẹ́ kí wọ́n máa sọ́dọ̀wọ́? Èwo ni kẹ́yìn wa máa gba owó, kẹ́kẹ́ wa máa pín? Ọmọ máa ń fowó ránṣẹ́ sí bàbá ni, kì í ṣe bàbá ló ń fowó ránṣẹ́ sọ́mọ. Tọmọ bá ti dàgbà tó ti tọ́kọ́ ní, ọmọ ló máa máa san percentage tí bàbá bá ní kó máa san. Ṣùgbọ́n tó bá sì jẹ́ bàbá ló ń gbówó wá látòkè, bàbá wa kó nǹkan tó wà nílẹ̀, á kó lọ òkè, á tún wá pín látòkè. Ẹjọ́ fake òjò làárọ̀ ẹ.
Fake òjò nìyẹn.
Nígbà tó fake òjò ni o. Àti nǹkan máa ń lọ láti ilẹ̀ lọ sókè, ó máa wù láti ilẹ̀ lọ sókè, nǹkan ò kì í wù látòkè wá sísàlẹ̀.
Ẹ̀gbọ́n yín náà máa jẹ gómìnà fún ọdún 8.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n sì tẹ́wọ́ gba allocation fún ìpínlẹ̀ Èkìtì.
Bẹ́ẹ̀ ni.
Ṣe fẹ́ sọ pé gómìnà lazy ni?
Kò yọ No, ó ń jẹ́ kí wọ́n lazy ni. Wọ́n lé wọ́n lazy because ó yẹ kó lọ máa wá owó yẹn nínú ìlú wọn láti fi sustain ara wọn ni. Wọ́n ṣe ń fáwọn gómìnà lówó yẹn, wọn ò jẹ́ kó lè ronú láti lè wá owó. Báwo ni mo ṣe léèyàn 3 million tó ń gbé ní ìlú mi tí mi ò dẹ̀ lè rí 100, 1 billion gbà ní tax? Báwo mo ṣe ní so many things tó yẹ kó dowó fún mi tí ò dowó? Ọ̀yọ́ State ní quarry, Ọ̀yọ́ State ní so many things tó lè dowó fún wa. Wọ́n nílẹ̀, wọ́n ní gbogbo nǹkan tó yẹ kó di owó fún Ọ̀yọ́ State tó wà ní Ọ̀yọ́ State. Kí lẹ tí wọ́n á send owó sọ́yọ́ State fún? Ẹ̀ sì jẹ́ kọ́yọ́ State máa make owó ara ẹ̀ kó máa sọ.
Sọ Wípé kí ni wọ́n send owó sí Ọ̀yọ́ State, kí ni wọ́n send owó sáwọn gómìnà sí? Ṣé kí wọ́n ní owó tó yẹ kí wọ́n gbà kí wọ́n má gbà á ńlẹ́rọ ni?
Bẹ́ẹ̀ni. Káwọn gómìnà yẹn máa gba tax yẹn lu wọn, kọ́ máa gba VAT yẹn lu wọn, kọ́ máa create iṣẹ́ lu wọn, kọ́ wá máa sọ percentage fúnjọba. Ó yàtọ̀ fúnjọba òkè, ṣùgbọ́n ìjọba òkè tó ti gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan tó wà lábẹ́ ẹsẹ̀ tiwọn, tó wá fún ọ ní owó, ìyẹn ò gbà bójú mu. Bẹ́ẹ̀ ni gbogbo ìlú ayé yìí, àwọn máa ń make owó láti state, wọ́n á yọ percentage tí wọ́n wá send ẹ̀ sí center ni. Nàìjíríà láti dorí ẹ̀ kodò.
Ọ̀gbẹ́ni Isaac Fayose.
Bẹ́ẹ̀ ni.
Inú mi dùn wípé ẹ̀gbọ́n yín, wọ́n ti jẹ gómìnà ní orílẹ̀-èdè yìí rí dáadáa fún ọdún 8.
Bẹ́ẹ̀ ni.
Màá wá mú yín lọ sí ìpínlẹ̀ Èkìtì tí ó jẹ́ ìpínlẹ̀ títí yín gangan.
Bẹ́ẹ̀ ni.
Kọ̀pẹ́ kò jìnnà tí ẹ̀ ń fi ẹ̀sùn kan ẹ̀gbọ́n yín tí ó jẹ́ former governor Ayọ̀délé Fáyọ̀ṣe wípé ó jẹ gómìnà ọdún 8, kò fi nǹkan kan ròyìn mú. Ó jẹ gómìnà ọdún 8, ẹ rí contract gbà. Ṣẹ́yìn retí contract láti ìpínlẹ̀ Èkìtì ni?
Mi ò retí contract, torí ẹ̀mí ṣe lọ sí mi, torí ẹ̀mí ṣe wá contract lọ.
Ṣùgbọ́n ẹ sọ wípé wọ́n jẹ gómìnà, wọn fi contract ròyìn mú.
Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ní kí n béèrè, ọ̀tọ̀ ní kán fún mi.
Ṣẹ́yìn béèrè?
Because ẹnu ayé lẹ bọ̀, gbogbo ayé, owó tèmi ní, àwọn ayé believe pé contract ni mò ń ṣe. Àwọn ayé believe pé ẹ̀gbọ́n mi yẹn, iṣẹ́ ló gbé fún mi tí mo ti rówó náà.
Ok, wọ́n gbéṣẹ́ fún yín.
Pé bóyá ó fún mi ní contract mo fi di ipò tí mo wà lénìí. Ṣùgbọ́n opposite ni, tí n bá dálé iṣẹ́ lẹ̀ gan, àwọn èèyàn tí bá dálé iṣẹ́ lẹ̀, tí n bá síbẹ̀, wọ́n máa kówó yẹn jẹ, torí wọ́n believe pé owó Èkìtì mò ń ná. Wọ́n ti sọ mí di national cake. Ó ní mo ṣe pariwo sáyé, ẹ má jẹ́ iléeṣẹ́ mi rùn. Mi ò gbá iléeṣẹ́ látèkìtì, ọmọ ìyá mi ló kàn jẹ́ ẹ̀. Ẹ̀gbọ́n mi dẹ̀ ló jẹ́.
Àwọn jẹ́ iléeṣẹ́ yín lẹ fi rò wípé kẹ́ ẹ fi fìyẹn pariwo jáde.
Kí n ṣàlàyé Kí n jẹ́ kó mọ̀ òótọ́, pé kó jẹ́ kó mọ̀ òótọ́, ẹ̀gbọ́n mi ò fún mi iṣẹ́ o, kò fún, kò pé mi iṣẹ́ o.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ jẹ́ ń bi yín. Nígbà tí former governor Fayose tí wọ́n jẹ gómìnà nígbà àkọ́kọ́ àti ní ìgbà ìkejì, ṣé ẹ̀yin ní tilẹ̀ tọ́ lọ́hùn ẹ rí nǹkan kan bíi wípé ọlá bàtà ní mọ́dọ̀ sàn, ọlá bàbá ọmọ ní mọ́mọ́ yan, ẹ̀gbọ́n mi jẹ gómìnà, omi sí mi lára, ṣé kò ṣe nǹkan kan fún yín rárá ni?
Ọ̀rẹ́ tí ń bá lọ Èkìtì lọ kẹ́gbọ́n mi, tó bá fún mi ní 500,000 or 1 million, ipe fi repo sí mọ́tò ẹ̀, ṣé contract nìyẹn?
five hundred thousand àbí 1 million?
Yes, ṣé contract nìyẹn? Ọmọ ìyá mi ni, ó ti lówó láti kékeré, láti kékeré náà. Ẹ̀kọ̀ọ̀kan, àbúrò mi gba 500,000, àbúrò mi gba 200,000. Ó normal nínú ilé tàwa, torí mi làbí gbẹ̀yìn lọ́kùnrin.